Aláráagbó ọ̀gá ògo ṣẹ̀ṣẹ̀ labàtà oníyẹnkúnyẹgbẹ ayẹmàyẹn onípàṣán wẹrẹ èsìsì dí ìrókò àjọni ẹgbẹ́ apọ̀ bíi erùpẹ̀ ẹlẹ̀ ìyálòde jagunà eléko ẹsẹ̀ gbogbo wọn àjọ àwọn là ń ṣọdún ẹ̀, àwọn là ń ṣe lọ́ǹṣì wọn lénìí nílùú Mushin tí mo jẹ́ ọba Aláráagbó. Orúkọ èmi ni Òbí Káyọ̀dé Adéníyì Akínyẹmí tí mo jẹ́ ọba Aláráagbó Lagos State Chapter Omilere. Aláráagbó jẹ́ òòṣà kan tó jẹ́ pé ní gbogbo àwa Yorùbá ọmọ Odùduwà tó Olódùmarè dá, kò sẹ́ni tí kò lẹ́gbẹ́ nínú wa. Gbogbo wa lẹ́lẹ́gbẹ́ ọmọ, gbogbo wa lélẹ́rìí ọmọ, gbogbo ẹni tó bá ti jẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ Aláráagbó ni wọ́n, tó dẹ̀ ń kópa pàtàkì nínú ayé ọmọ ẹ̀dá ní àgbà ayé àwọn bàbá wa. Ẹlòmíì máa wà tó jẹ́ pé ó máa wà láàárín ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú àlá lílá. Ẹlòmíì máa wà tó bá ti jẹ́ ọmọ Aláráagbó tí kò dẹ̀ mọ̀ pọ̀ ọmọ Aláráagbó lòun, á níṣòro bùjókòó, á nípèníjà ọkọ fífẹ́. Irú ọmọ Aláráagbó tí ò bá ti fìdí ẹgbẹ́ lélẹ̀ àbí tí kì í tọ́jú àwọn ẹgbẹ́ wọn, wọn kì í rílé ọkọ gbé. Ẹ gbọ́ mi lágbọ̀ọ́yé, wọn kì í rílé ọkọ gbé. Ẹlòmíì máa wà tó jẹ́ pé tó bá fi owó síbì kan, ó lè kó 100,000 síbì kan, tó bá máa débẹ̀ ó lè bá 80. Àwọn ẹgbẹ́ wọn á máa yọ nítorí pé kò gbọ́ tẹgbẹ́. Ọjọ́ tó bá gbọ́ tẹgbẹ́, owó ẹ̀yẹn wọn bá tọ́jú ẹni, kì í ṣe pé ó ná o. Níjọ́ tó bá gbọ́ tẹgbẹ́, ibi tó ti wá owó tí ò rí yẹn, á padà rówó yẹn náà ń bẹ̀. Babaláwo wà, olóòṣà wà. Nínú olóòṣà ni Aláráagbó. Kò sí olóòṣà tẹ máa rí tí ò ní láláráagbó, tí ò ní ní Yemọja, tí ò ní lọ́ṣun, tí ò ní lóòṣàbejì, tí ò ní lájé, tí ò ní ní kórì. Torí kórì òrìṣà ọlọ́mọ yọyọ ni, ó dẹ̀ papọ̀ mọ́ ìlànà Aláráagbó. Kò kan dandan kó jẹ́ pé ẹni tó bá ní àwọn òrìṣà tí mo kọ́kọ́ dárúkọ bíi Ọ̀ṣun, Yemọja, òrìṣàbejì, Erinlẹ̀ àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, pé dandan ni kó ní Aláráagbó. Tó bá jẹ́ olóòṣà ni, tó bá jẹ́ olóòṣà ó máa ní gbogbo ẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ ni, á ní ojú ẹgbẹ́ lọ́dọ̀ àwọn olóòṣà, wọn á bá fìdí ẹgbẹ́ lélẹ̀. Kò sí ọ̀rọ̀ Aláráagbó, kò sí nǹkan kan táláráagbó ń ṣe kán máa mú kú mu o. Olè, ojú kòkòrò, àìnítẹ̀lọ́rùn ló bá wọn débẹ̀, àtẹgbẹ́ kíkó. Ẹ gbọ́ mi dáadáa. Òbí mi dẹ̀ wà tọmọ ẹ̀ bá ti rìnrìn kùnrin, ọ̀ràn kó pé kó mójútó ọ̀rọ̀ ara ẹ̀, a máa ní ìwọ ló ní ara ẹ̀, ìwọ ló lára ẹ̀. Ìwà àbàjẹ́ yẹn a máa jẹ́ kó gbilẹ̀ lára ọmọ yẹn. Mo rọ àwọn òbí, mo rọ àwọn òbí, mo rọ àwọn alágbàtọ́, ẹ má jẹ́ ká fi ṣẹ̀ṣe sílẹ̀. Nígbà ayé àtijọ́ tó bá bímọ, wọ́n á dàkọ̀sẹ̀jayé ẹ̀, wọ́n á mọ ohun tọ́mọ yẹn máa jẹ́, wọ́n á mọ ohun tó jẹ́ èèwọ̀ ẹ̀, wọ́n á mọ ohun tó yẹ kán ṣe fún, wọ́n á mọ ohun tí ò yẹ kán ṣe fún. Àwọn ẹlòmíì ṣì ń ṣe o, àwa tá à ń ṣe mọ́ra wa, àwọn ẹlòmíì ò ṣe. Ẹ wo nísìnyìí, ẹlòmíì ọmọ Yorùbá ni o, ọmọ ẹ̀ ò gbọ́ Yorùbá mọ́, òyìnbó ni kura, òyìnbó ni kura. Tán bá déta, tán bá fi ohun ẹnu Yorùbá sọ nǹkan tó lè tún ayé ẹ̀ ṣe, Ọlọ́run má bàyé wọn jẹ́, kò ní gbọ́. Tó a bá àwọn èèyàn wa ká máa kọ́ wọn ọmọ wa lédè wa. Àwọn òyìnbó tí ń sìn ti ń tẹfá, àwọn òyìnbó sì wọ́n ti ń kọ́ ọmọ wọn ní Yorùbá. Kí ló wá ṣàwa aláwọ̀ dúdú? Ìṣẹ̀ṣe ni ká máa ṣe o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe, èmi kì í ṣolóṣì ọmọ tó ń kówó ẹbí náà o, ìṣẹ̀ṣe ni ká máa ṣe.
Nǹkan tó ń pè ní òrìṣà Aláráagbó ni pé ọmọ elérè ọmọ. Gbogbo ẹni tó bá ti jẹ́ elérè ọmọ, òun ni Aláráagbó. Ẹlòmíì wà, ọ̀tọ̀ lòrìṣà ẹ̀, àmọ́ kò ní mọ. Ẹlòmíì á lóun ṣòòṣà, kò ní béèrè ìdí pé òòṣà wo lòòṣà mi tó yẹ kí n dojúkọ. Ẹlòmíì lè jẹ́ Aláráagbó, Kó máa dìkú dúró pé Ọ̀ṣun Ọ̀ṣun lòun fẹ́ tẹ̀bàtì. Àmọ́ Aláráagbó ó jẹ́ òòṣà tó jẹ́ pé òòṣà ọlọ́mọ wẹ́wẹ́, òòṣà ọlọ́mọ yọyọ, òun ni òòṣà Aláráagbó. Òòṣà Aláráagbó wà nínú òòṣà tó jẹ́ pé tí ọmọ míì tó bá wà nílé ọkọ, ó lè máa ṣe bí ọlọ́dẹ orí, ó lè máa ṣe bí ọlọ́dẹ orí. Àmọ́ nígbà tó bá ti jẹ́ pé òòṣà yẹn wọ́n bá ń bọ́ fún un, tí wọ́n ń bọ́ lóòrèkóòrè àbí wọ́n fi ìdí ẹgbẹ́ lélẹ̀ fún un, òòṣà yẹn á máa gbé. Ẹlòmíì lè lọ sílùú òyìnbó kán dá padà lábẹ́ wípé òòṣà yẹn kò bọ́, àbí wọn ò fìdí ẹgbẹ́ ẹ̀ lélẹ̀ fún un, àbí wọn ò jẹ́ kó mọ̀ pé irú òòṣà báyìí ni òòṣà tóun bá wáyé. Àmọ́ tó bá jẹ́ nǹkan téèyàn bá kọ ara mọ́, tó kọjú mọ́, ó jẹ́ òòṣà tó dáa. Àgàgà kéèyàn wá wò wípé à pé lóòótọ́ ọ̀tọ̀ ní babaláwo, ọ̀tọ̀ lóníṣègùn, ṣó ti ń yé yín? So ẹlòmíì máa wò wípé àbí àwọn babaláwo nìkan ló mọ̀ nípa nǹkan yìí. Ìyá òòṣà Àbíkẹ́ kíkú tó yáwọ́ kó má pa á, kí awo kó má gbèdè báyìí, kí dààmú kó má jẹ tiẹ̀. Gbogbo ọkọ̀ tó ń tú báyìí, tó ń tú ní ti dáadáa, kó má dìbànújẹ́ fóun náà tọmọtọmọ, àtẹ̀bí àtará àti gbogbo wa náà táwa wà lábẹ́ ẹ̀ báyìí, kí dààmú má débẹ́ ní kankan wa. Ọkùnrin, obìnrin bí ọkùnrin ni, obìnrin bí ọkùnrin, torí tó máa ń wo nǹkan míì tó yèyé lóríṣà Àbíkẹ́ ń ṣe, ìyé òòṣà Àbíkẹ́, yèyé lóríṣà Oòduà tó ń ṣe, ẹlòmíì àwọn pé àà ó dà gbàtà bá sọ fẹ́lẹ́ mi pé a máa ń ṣe nǹkan báyìí nǹkan báyìí ni, ọkùnrin tó ń darí yín òun fẹ́ mọ̀. Irọ́ o, obìnrin ni o, àmọ́ tó bá rí wàá rò pé ọkùnrin ni. Definitely kò sí nǹkan tí ọkùnrin dojúkọ tí obìnrin ò lè dojúkọ, kò wọ́pọ̀. Torí ìyá ẹ̀ ó mú òòṣà yìí, ó mú un lọ́kùnkúndùn, bó dẹ̀ ṣe ń gbé ló ń gbé kálukú, àfẹni tí ò bá ṣe dáadáa pẹ̀lú níta ń sọ yìí. Ẹni tó bá ṣe dáadáa pẹ̀lú gbogbo ohun tó bá gbé dání, tó yẹ pé òwò pólóòṣà ni ẹ́, mo lọ ń kírun, ẹ mo lọ ń lọ ṣọ́ọ̀ṣì, ó bá ti fi nǹkan míì papọ̀ mọ́. Mi sọ pé ṣọ́ọ̀ṣì ò dáa o, mi ì dẹ̀ sọ pé Muslim ò dáa, àmọ́ àwọn kan sọ pé oníyàn ń parọ́, onírẹsì ò ní ṣòdodo, aládàlú nìkan ló máa nǹkan táwa ń ṣe. Ó dàbí ìgbà tó yẹ pé aládàlú ni wá. A ti sọ fún yàn pa ti dà pọ̀, tó bá ń wùn ẹ́ kó fara mọ́, tó bá ń wùn ẹ́ kó má fara mọ́. Àmọ́ ẹni tó jẹ́ pé ó sọ pé òun ń tà rẹsì, ó lóun ń tẹ̀wà, ẹ ó ti yànnà náà. Tẹ bá bá nǹkan mi bẹ́ẹ̀ máa wò bàtà wá ti kà á kún pé nǹkan táwa ń ṣe rèé. Àmọ́ kò wọ́pọ̀ nínú ẹni tó gbàgbọ́ lórí ẹ̀. Ẹlòmíì ń ṣe, ó ń kírun, ẹlòmíì ṣe ń lọ ṣọ́ọ̀ṣì, ó ti ń pa nǹkan mi pọ̀ mọ́rún mọ́lẹ̀ tó gbé dání. Ọba tó dẹ̀ léwé legbò, òun ló fàṣẹ sí i. Torí ń ta kọ́kọ́ bá láyé, ìṣẹ̀ǹṣe ni. Wọ́n ní ìṣẹ̀ǹṣe làgbà, ìṣẹ̀ǹṣe òtítọ́, ìṣẹ̀ǹṣe làgbà, ìṣẹ̀ǹṣe la bá láyé. Nǹkan tá a bá láyé yìí, ẹlòmíì ò kọjú mọ́, àmọ́ ẹni tó kọjú mọ́ ó ń gbè, ẹni tó tún kọjú mọ́ náà tó ń fìmí kún, ó kù sí lọ́wọ́. Àmọ́ èmi dúpẹ́, ó gbè mí, ó gbé ọmọ tí mo bí, kódà ó gbé ọmọ ọmọ, kódà ó gbé ọkọ.
Ìní láàárín gbogbo ejò, arẹwà òwe lọ́rùn, arẹwà rọ̀gbọ̀dọ̀ rọ́gbọ́dọ̀, yàǹgbó yàǹtù, obìnrin ogun, obìnrin wá, obìnrin wò, obìnrin wàwà wọ́wọ́, obìnrin tí yàn ń sunkún wọnú ilé ẹ̀ tí ń bẹ̀rìn jáde. Ẹ̀ bá mi kí màmá wa Yèyé the Foundation Omilere Alárágbó, the Global Foundation, Yèyé Àbíyè Ọ̀ṣunbùnmi, Ìfẹ́ṣemílóore, Ìfàṣemílóore, Yèyé Alárágbó Oòduà. Ẹni dẹ́ndẹ́ndẹ́ bá mi kẹ́ kábíyèsí, kábíyèsí lẹ́ẹ̀kan sí i, kábíyèsí lẹ́ẹ̀kan sí i, kábíyèsí o. Ẹ jókòó, ẹ jókòó, kí n tó yìn síwájú, màá kọrin yìí, nítorí pé tí mi ò bá kọrin, tí mi ò bá kọrin, ara mi lè má balẹ̀. Gbogbo ẹ̀yẹ nínú gbọ́ngàn yẹn, nínú pẹ̀lú tẹwàá bí yìí, jẹ́ ká jọ kọrin yẹn fún màmá yìí, nítorí pé tí ifá ò bá gbè mí, ẹ̀ṣẹ̀ ni. Wọ́n ní mo kọ́lẹ̀ kan, ògiri àparò, ògiri àparò, aládé òjìrè, ìfọ́ òjìrè, Ọ̀rúnmìlà òjìrè lòní o, òǹpẹ̀ sórí ògiri àparò. Ẹ̀dùn fún mi kíjó orí ìyá mi ni. Ògiri àparò, aládé òjìrè, ìfà òjìrè, Ọ̀rúnmìlà òjìrè. Àṣẹ, àṣẹ máa pé ìgbà kó ṣe o. Àṣẹ àbíyè, àṣẹ máa pé ìgbà kó ṣe o. Irọ́ àlóríye àbíyè, èrò mi lọ bẹ́ẹ̀ ṣàṣeré o. Ẹni òrojú ẹni ráyè, àmì lọ bórí ṣàṣeré
A wá ṣe ìgbélárugẹ àṣà àti ìṣe titi wa àti ìfilọ́lẹ̀ ẹ̀sìn wa gan, launching, torí Lagos State ti wà ó ti tójọ́ mẹ́ta, ṣùgbọ́n a ò kó wọn jáde. So àwọn èèyàn sọ pé bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Ṣùgbọ́n tí gbogbo wọn dẹ̀ foríkorí tí wọ́n sọ pé ó ti yá àwọn, dandan ní káwa náà wá kún wọn lọ́wọ́ láti kó wọn jáde ní èní.
Kí ni ohun tí a tún lè rí tó jẹ́ àǹfààní ní ẹgbẹ́ tẹ̀ ń kó jáde lénìí tó lè ṣe fún orílẹ̀-èdè wa Nàìjíríà àbí àwọn agbègbè wa tó ti ń kó wọn jáde?
Ẹgbẹ́ títí wa ó yàtọ̀ lọ́pọ̀lọpọ̀. Ìdí tó fi yàtọ̀ ni pé àṣà àti ìṣe wa la gbé dání, ẹ̀sìn tiwa òun la gbé dání, ṣùgbọ́n a wá fi àwọn nǹkan kan kún láti jẹ́ pé kí gbogbo àwọn tó wà nínú àṣà àti ìṣe wa yìí kí wọ́n ka ìwé. A wá ṣe níṣe pé ẹni tí agbára rẹ̀ ò bá gbé láti ránmọ ní iléèwé, a ò wá fi ṣe ẹlẹ́yàmẹ̀yà tàbí ẹlẹ́sìn kan, ìkan dára, ìkan ò dára, níwọ̀nba tó bá ti jẹ́ pé Olódùmarè náà ni gbogbo wa ń ké pè. A wá ní láti irú èdè ń sìn, a máa ṣe scholarship fún ètò ìrànwọ́ ẹ̀kọ́ ọ̀fẹ́.
Ètò ìrànwọ́.
Lótìtọ́ èèyàn bíi mẹ́fà méje la fún, ṣùgbọ́n mẹ́ta ló submit orúkọ. So mẹ́ta tó dẹ̀ submit orúkọ yẹn, òun náà la fún àwọn èèyàn wa padà tó wà nílùú ọba. Orúkọ mẹ́ta yẹn náà dẹ̀ tẹ́wọ́ gbà, torí a ṣe ìpàdé lánàá pẹ̀lú wọn tí wọ́n dẹ̀ fọwọ́ sí orúkọ mẹ́ta tí ó wà lọ́wọ́ tiwa pé ká tẹ̀síwájú ká fún àwọn mẹ́ta yẹn náà. Then a dẹ̀ tún máa ń ṣe ètò ìrànlọ́wọ́ lórí ohun jíjẹ tí eléèbó ń pè ní charity food donation. Then irú tó bá máa fi di irú ọdún tó ń bọ̀ ń sìn, tó máa sọ pé àwọn ṣe ọdún kan tá a kó àwọn jáde, a máa ń ṣe ìrànlọ́wọ́ fún àwọn tó bá kọ́ iṣẹ́ ọwọ́ bí aṣọ rírán, bí ìṣerun ní oge, tá a máa tún ràn wọ́n lọ́wọ́. Irú bí ń sìn, èmi àti àwọn ìgbìmọ̀ mi la máa fi orí kọ orí, ìgbìmọ̀ mi bí àti gbogbo global, torí káàkiri la ní ẹ̀ka sí. Àwa wo àwọn wo la fẹ́ fún ní ìrónilágbára lórí tó ti kọ́ṣẹ́ tí ó kù díẹ̀ káàtó. So ibi tí èmi àti ọba mi àtàwọn tó kù gbogbo wọn àtàwọn ìyálóde, àwọn ààrẹ obìnrin, ibi tá a bá wá foríkorí sí, àwa ṣe ìrónilágbára fún gbogbo wọn. Pẹ̀lú ẹ̀ náà ni ìrànilọ́wọ́ lórí ẹ̀kọ́ ọ̀fẹ́, inú ẹ̀ náà ni ó ti máa wáyé.
Ẹ ṣé màmá wa, lákòótán pátápátá, àmọ̀ràn wo, àmọ̀ràn kan tàbí méjì fún gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń gbọ́ wa lọ́wọ́lọ́wọ́ yìí, kí lẹ fẹ́ kí wọ́n máa ṣe fún wa ní ti pàápàá lórí ọ̀rọ̀ ẹgbẹ́ yìí?
Àkọ́kọ́ náà, a fẹ́ bẹ ìjọba, torí a ti kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ UNESCO. Ìdí ni pé àwọn UNESCO wọ́n ti dá wa mọ̀, wọ́n ti rányàn wá wò wá, wọ́n ti rí irú tá à ń ṣe tínú wọn sì dùn sí lọ́pọ̀lọpọ̀. Ìrànlọ́wọ́ tá à ń fẹ́ látọ̀dọ̀ wọn ni kó túbọ̀ kún wa lọ́wọ́ láti tẹ̀síwájú, láti ṣe kóríyá kínú tiwa náà dùn, kórí tiwa náà máa wú wípé lótìtọ́ wọ́n kún wa lọ́wọ́, tí ò fi ní sí ẹlẹ́yàmẹ̀yà pé ìṣẹ̀ṣe nìkan ni wọ́n pàtì sí ẹ̀gbẹ́ kan. Adẹ̀gbáládùúrà pé orílẹ̀-èdè Nàìjíríà kò ní bàjẹ́. Ààrẹ wa náà, bàbá wa Bọ́lá Ahmed Tinubu, Elédùmarè á bá wa dẹ́mi wọn sí, wọn á pẹ́ lásẹ̀. Bàbá wa Sanwó-Olú náà, àwọn náà á pẹ́ lásẹ̀. Gbogbo àwọn tó jẹ́ alákòóso orílẹ̀-èdè Nàìjíríà, Elédùmarè á bá wa dá wọn sí. Ibi wọ́n tún kọ́ wa lọ, ibi ayọ̀ ló máa já sí.
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ tèmi ni ọmọọbabìnrin Ọ̀ṣunbùnmi Àbíkẹ́ Ifáṣemílóore, tí mo jẹ́ olùdásílẹ̀ Omilere Alárágbó Global Foundation àti Alárágbó International Cultural Festival Initiative.
Yà ọmọ eriwo yà. Ifá ní àgbàrá ńlá ní ìyàdé sípò olóko nígbà fúnbà tí ń sọmọ bíbí inú Olódùmarè. Gbogbo wòrò gbogbo ṣọ̀pẹ́ ẹ jẹ́ mọ́ ríbà ká tó ṣàwọ́ Olódùmarè bá lónìí o.
Bàbá mi ìbà, yèyé mi ìbà o, ẹ̀yin ìyá mi, bàbá mi ìbà o. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, ìbà lónìí o. Ṣàngó Olúkòso làlú, ìbà lónìí. Èṣù láàlú, ìbà lónìí. Ọyọ orírì, ìbà lónìí. Gbogbo olúmọlẹ̀, ìbà lónìí o. Eléyìí tá wá ṣe lénìí, àṣeyọrí ní kẹjọ jẹ́ o. Àṣetì kan wọ́n lè bọ́jọ́ mọ́jẹ́ ká ṣe tí ò bá wa o. Ifá ni mo ti ṣípá, mo ti yángédé, mo ti yángédé, mo ti ṣípá ní káfọ́ Ọ̀rúnmìlà. Wọ́n lọ kú bí bàbá ṣe gbẹ́lú tiẹ̀ dórí. Ọ̀rúnmìlà ní tó bá ṣe bí ìṣe ti gbogbo àwọn tá a wà ń bì tó jọ́mọ ẹgbẹ́ omi lè ní alárágbó nílẹ̀ yìí lókè òkú bá ní ó là àti ṣípá àti yangede àti yangede àti ṣípá ẹ̀là ìsòdè. Ifá wá bá wa gbẹ̀lú tàwa dórí kókókó. Olódùmarè bá wa gbẹ̀lú wa dórí o. Mọ́jà mẹ́sẹ̀ wa lákùdé jẹ́kẹ́gbẹ́ náà mọ̀ gbòòrò. Ifá ní ọ̀là láwọ̀ ọ̀bẹ ní bá fọ́ bẹ́ẹ̀. Ọ̀bẹ sọdún ọdún nìkan wọ́n ní òní ṣe tẹ̀mí. Ó ní ọdún pa ó léke ló ń ṣe. Ó là ti ṣọdún ọdún yẹn á ṣe tẹ̀mí. Ǹjẹ́ ọ̀làlà ìwọ láwọ̀ ọ̀bẹ níṣọ̀làlà ìwọ mọ̀láwọ̀ ọ̀bẹ ooo, ọ̀làlà ìwọ mọ̀láwọ̀ ọ̀bẹ. Àwa ti ṣọdún ọdún nìkan o, ká tún ṣe tẹ̀mí. Ọ̀làlà ìwọ mọ̀láwọ̀ ọ̀bẹ. Ọ̀làlà ìwọ láwọ̀ ọ̀bẹ ooo, ọ̀làlà ìwọ láwọ̀ ọ̀bẹ. Àwa ṣọdún ọdún ní o, ká tún ṣe tẹ̀mí. Ọ̀làlà ìwọ láwọ̀ ọ̀bẹ. Àṣẹ̀lú gbanugbọdún láyé o. Ojú wo máa lọ́dún o. Ifá mo yìnbọn lú o. Ẹ̀là mo yìnbọn yé o. Ọ̀rúnmìlà mo yìnbọn ṣiṣẹ́ o.
Ẹ bá mi fún màmí ní àtẹ́wọ́. Àṣẹ ìbáṣẹ wọ́n ní Ọ̀rúnmìlà ìlàmú ìbọn wí. Ọ̀rúnmìlà ìlàmú ìbọn yìí.
Ibrahim Ọ̀pálẹ̀yẹ Ògúnmúyìwá, ọba Alárágbó Oòduà. Ètò tí à ń ṣe lénìí ni láti wá kó Alárágbó Lagos State síta, kí àwọn tí ó ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ kí wọ́n lè mọ̀ wọ́n, wọ́n tí ò tí ì tún mọ̀ wọ́n kí wọ́n lè mọ̀ wọ́n dáadáa. Ètò tí a sì ń ṣe ni nípa ìṣe, àṣà àti ìṣe wa, bí a ṣe máa gbé lárugẹ. Àṣà àti ìṣe wa sì ní kì í ṣe ohun tí à ń fọwọ́ rọ́ sẹ́yìn. Ìṣe àṣìṣe wa jẹ́ kókó fún wa nínú ìlú yìí, nítorí ibi orí dání sí là ń gbé. Olódùmarè ti dá wa ní dúdú. Ẹ má jẹ́ kí a fi àṣà àti ìṣe wa lẹ̀. Àṣà àti ìṣe wa ó jẹ́ ohun tí a gbọ́dọ̀ bójútó. Olódùmarè á ràn wá lọ́wọ́. À ń fi àkókò yìí sọ fúnjọba orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe mú àwọn ẹ̀sìn tó kù lókùnkúndùn, kí wọ́n má ṣe fi àṣà àti ìṣe wa ṣeré, nítorí ọdọọdún là ń kówó lọ ilẹ̀ Lárúbáwá lọ ṣe Mẹ́kà.
Ìhun tó jù yẹn lọ wà nílẹ̀ wa, ó wà lórílẹ̀‐èdè wa, ibi gbígbàdúrà wà lórílẹ̀‐èdè wa, tí ó jẹ́ pé tí a bá pe àwọn alálẹ̀ wa, wọ́n á gbọ́, wọ́n á sì ṣe ohun tá à ń fẹ́. Olódùmarè á ràn wá lọ́wọ́ o, àdúrà wa gbà. Orúkọ mi ni Ọ̀pálẹ̀yẹ Ibrahim Ògúnmúyìwá, ọba Aláráagbó Oòduà.
Wálé Adébímpé, ọba Aláráagbó Oòduà, Ọ̀ṣun State. Àṣà ní ipa pàtàkì tó ṣe gbòógì ní ilẹ̀ adúláwọ̀. Kò ní ṣe pẹ̀lú ẹ̀yà, ṣùgbọ́n ó ní ṣe pàtàkì ní ẹ̀yà títí wa tá à ń pè ní Yorùbá. Àwọn bàbá wa sọ wípé ẹni tó bá sọ lẹ́nu ó sọ àpò ìyà kọ́.
Ṣèbà ìyá àti bàbá tí mo tara wọn jáde. Mo wá ṣe ìbà ìlú tí mo ti wá. Bẹ́ẹ̀ ni èmi ò mọ àtẹwọ́gbẹja. Ìlú Aró, Òròkì, Àsálà. Bẹ́ẹ̀ ni mo ṣèbà olórí aládé gbogbo. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń pè wọ́n, màá ní bàbá Àbíkẹ́, bàbá mi ẹkùn ọkọ èké, bàbá mi His Imperial Majesty Ọba Babátúndé Ẹnìtàn Àkàndé Ògúnwùsì Ọ̀jájá the Second. Ẹ bá ṣe kábíyèsí fún wọn.
Kábíyèsí o.
Mo wá ṣe ìbà àwọn táwọn yìí, àwọn tó fún wa lọ́jọ́ òní, tẹ́lẹ̀ tó máa lè jẹ́ kó fún wa ní ọjọ́ òní délẹ̀. Mo ṣe bá wọn, bí mo ṣe dárúkọ wọn náà ló dẹ̀ ti yé wọn ní ẹ̀gbẹ́ kan. Mo wá ṣe ìbà ọba Múṣín, kádé kó pẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kẹ́ṣin ọba kó jọ kó pẹ́. Wàyí, bàbá mi ń bẹ ní apá òsì mi, àwọn ọlọ́jọ́ra ti ìlú Ìjọra, bàbá dáadáa, bàbá tó bọ́mọdé ṣe, tó bàgbà ṣe. Mo kọ́ ṣèbà ọba Ìjọra, ẹ bá mi ṣe kábíyèsí fún wọn. Mo wá padà wá ṣe ìbà ruling council Ìjọra gbọ̀ngàn Báṣọ̀run Olú Ìjọra. Wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ mi báyìí, ẹ pẹ́ fún mi sà, ẹ ṣọdẹ pẹpẹ, ikú kì yóò pa yín, àwọn òní gbé yín dè. Lágbára Elédùmarè, ẹni bá ní kẹ́ ẹ kú yóò kú fún mi jayé. Mo wá ṣe ìbà gbogbo lọ́balọ́ba tó ń bọ̀ lọ́nà. Mo wá ṣe ìbà gbogbo executive council Onímọ̀lẹ̀ Alárágbó globally, kì í ṣe Nàìjíríà nìkan ni mo kí gbogbo wọn globally, both Nigerian and abroad. Mi ò fẹ́ máa dárúkọ lẹ́yìn kọ̀ọ̀kan, ṣùgbọ́n mo kí gbogbo wọn both Nigeria and abroad. Àjọṣe èmi àti gbogbo yín pátápátá kò ní bàjẹ́. Gbogbo yín lẹ mú ní ìpele nípele kéékèèké, ẹ wá tó ẹ sọ di aṣọ Alárágbó, ẹni kí n ró ẹni kò ní hun mí. Mo sì nígbàgbọ́ pé ẹ̀yin lẹ́ni ṣíṣe kì í hu òkun, mo dẹ̀ nígbàgbọ́ pé kò ní hun mí. Bẹ́ẹ̀ ni kábíyèsí bàbá mi, àwọn bàbá tó kú tó fàtọ̀ bí gbogbo sà, àwọn ní araba ẹ̀rọ ṣókí Elédùmarè ó jẹ́ kẹ́mi wọ́n kò fún wọn, torí US ló yẹ kó wà, èmi ni mo yarí pé dandan wọ́n gbọ́dọ̀ wà níbi ètò tá à ń ṣe yìí. With due respect ni mo fi kí gbogbo àwọn dignitaries tí a pè sí ibi program yìí. It is both an honor and a privilege to stand before you today as we gather to reflect on the journey of our council Onímọ̀lẹ̀ Alárágbó Global Foundation and Alárágbó International Council for Festival Initiative that is celebrating its launching and the outing of the Lagos State chapter. A future where we share our cultural heritage, continue to uplift and unite our culture. On this historical day, we commemorate the establishment of the councils, which began on the 16th of April, 1984, till date. By 16th of April, 2015, We will be celebrating 42 years tí foundation tó ti wà tá a ti ń tì í kí Ọlọ́run tó gbé ògo ẹ̀ jáde. And our function is this. The council itself, we are to safeguard and promote our nation's cultural heritage as a unifying force, to empower community through education, arts, and sustainable development initiative, to collaborate with local and international stakeholders to amplify our cultural voice. Over the decades, we have celebrated milestones such as Karolilagbara empowerment, charity food donation, ká há oúnjẹ fún community, likewise, scholarship. Ká gbìyànjú láti kún wọn lọ́wọ́ wípé ká rán ọmọ lọ sí ilé ìwé ní àárín communities àti mẹ́mbà ẹgbẹ́ gbọ̀ngàn. And our vision is poised to embrace new horizons. Our vision is twofold. And we pray Olodumare should keep supporting us so we can continue to promote this culture. Omilere Alaragbo Global Foundation has no any intent but to promote, uplift, and support the community when it comes to empowerment. A rí i pé ní gbogbo ọ̀nà ọ̀tọ̀ ní ojú tí wọ́n fi ń wo oníṣẹ̀ṣe, ṣùgbọ́n a jẹ́ kó yé wọn wípé nínú àwọn oníṣẹ̀ṣe, àìmọye PhD tó wà níbẹ̀ lónìí. Irú èmi tí mo sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, mi ò tí ì gba PhD mi, mo sì ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní Èkìtì State University. Elédùmarè á jẹ́ kí èmi náà láṣeyọrí lórí ẹ̀. Tiwa ni pé ká gbé àṣà àti ìṣe wa ní arugẹ. Bàbá wa Ọọ̀ni Ilé Ifẹ̀, tó bá ti jọmọ́ ohun tó jẹ́ àṣà àti ìṣe, orí wọn máa ń wú lọ́pọ̀lọpọ̀, pàápàá tí a bá ti fi òtítọ́ ṣe é. Mo dẹ̀ máa ń sọ fún mẹ́mbà Omilere Alárágbó Global Foundation, tí a bá ti nígbàgbọ́ nínú ohun tí a gbé dání, dandan ni kí ó ṣe elégbè lẹ́yìn gbogbo wa. Àwa mẹ́mbà Omilere, a kì í lu jìbìtì. Iṣẹ́ ọwọ́ wa òun la fi máa ń jẹun. Iṣẹ́ ọwọ́ wa la fi máa ń ran ara wa lọ́wọ́. Àwa gbọ́ngàn la kọ́kọ́ ṣe empowerment yìí kó tó di pé wọ́n gbà lọ́wọ́ wa globally láti máa kó wa lọ́wọ́. Based on today's launching, a máa fi scholarship síta. Like I said, about six people ló yẹ ká fún ní scholarship lénìí. Bọ̀ bá ṣe béèrè orúkọ tó, èèyàn mẹ́ta ló submit orúkọ. Mẹ́ta tó submit orúkọ yìí, òun ni a fi ṣe meeting pẹ̀lú àwọn diaspora ní àná tí ọ̀tún ìyálóde Ìyánífá Ifáfúnkẹ́ fún ìyálóde àgbáyé was one of the members tí wọ́n wà nínú Zoom meeting yẹn ní àná. Wàyí, Omilere Alárágbó ṣì ń progress láti gbìyànjú pé a gbọ́dọ̀ ní School of Ifá tó dẹ̀ wà ní discussion àná tí wọ́n dẹ̀ gbà pé k'Elédùmarè kó fún wọn ní okun àti agbára láti jẹ́ kí ó ṣeé ṣe. Ọba Alárágbó Lagos State, Yèyé Alárágbó Lagos State, both of them are to coordinate the whole member of Omilere Alárágbó under the Lagos State chapter. Tí mo dẹ̀ nígbàgbọ́ pé wọ́n á ṣe dáadáa. We are a very, very disciplinary person. A ò gba ohun tí ò yẹ ká gbà, a ò gbà láàyè. We are very, very disciplined. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ní èní, Elédùmarè á kún wa lọ́wọ́, kò ní jẹ́ kí ojú kí ó tì wá. Lẹ́ẹ̀kan sí i, mo kí gbogbo ẹ̀yin bàbá wa lọ́balọ́ba, kábíyèsí. Mo kí ẹ̀yin ìyálóde, ẹ̀yin ọba àti pápá rẹ̀. Ọbẹ̀ ẹ̀fọ́ yín ni mò ń retí kẹ́ ẹ gbé wá kí n ti ẹ̀kọ́ tó bá yín tọ́wọ́ ìjọ ẹ̀. Kẹ́ ẹ̀ dẹ̀ súre fún gbogbo alónìí. Kẹ́ ẹ ní yóò yẹ gbogbo ọmọ ẹgbẹ́ kan, ọmọ ẹgbẹ́ òní sọ̀rọ̀ ní ilé lẹ́yìn. Tí mo dẹ̀ nígbàgbọ́ pé gbogbo ìlú tẹ́ bá sún fún wa lónìí, á ṣe mọ́ gbogbo wa ní àríwá. Like I said, to continue, the first thing I'm going to do is to ask the Oba Alaragbo Lagos State and Yeye Alaragbo of Lagos State to please show themselves outside here. Tó bá wà níbí, ẹ bá mi gbé wọn dáadáa. Àwọn tí a kó Lagos State lé lọ́wọ́ nìyí. They have been a foundation member for some time now. Àwọn la kó Lagos State lọ́wọ́ lé lọ́wọ́ báyìí láti mójútó gbogbo branches ta ní Lagos State. Ọba Alárágbó, Yèyé Ọba Alárágbó, Ìyálóde, Ìyálórìṣà, Lagos State dọwọ́ yín o. Lagos State ó di ọwọ́ yín. Lẹ́ẹ̀kan sí mo sọ, Lagos State ó di ọwọ́ yín o. Ìyálóde, ọ̀rọ̀ pé mi ráyè wá sí meeting kò sí o. Ẹ mójútó Lagos State o. Mi ò fẹ́ kí gbọ́ pé nǹkan kan ṣe ẹ̀ka Lagos State o. Mo sì nígbàgbọ́ Elédùmarè. Ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ọ̀run, atẹ́lẹsẹ̀ ń tẹ̀lé àjọjọ bí erùpẹ̀ ilẹ̀. Wọ́n dúró tì í, wọ́n lè fi sílẹ̀. Àti túkọ̀ àwọn èèyàn kò rọrùn o. Èmi gan ìyẹn náà gùn lábẹ́ fúrọ́. Àti túkọ̀ èèyàn kò rọrùn o. Ṣùgbọ́n má rọrọ̀, má rọrọ̀, ẹni bá rọrọ̀ ikó yànjọ, má rọrọ̀, ẹ má rọrọ̀. Ìkejì, owó ní tún ẹgbẹ́, má kówó ẹgbẹ́ jẹ o. Owó ní tún ẹgbẹ́, má kówó ẹgbẹ́ jẹ o. Ẹ wà transparency, ẹ nà tán. Lótìtọ́, ibi tí ẹ bá ti ṣe ní ti ń jẹ o, ṣùgbọ́n ibi tí ẹ bá ti jẹ tí ọmọ ẹgbẹ́ ti mọ̀ pé ẹ ti ní ìlé kan náà ti dùn òun. Tí Lagos State members tó bá wá fẹjọ́ yín sùn mí, ẹ ti mọ̀ pé mi ò gbọ́ rèé o, kẹ́ni yẹn lọ gbélé mú o. Ẹni pé mo sọ kí mídíà ló gbé o, kẹ́ni yẹn lọ gbélé mi o. Ẹ tún Lagos State ṣe o. Ìgbà wọn àtúnyẹ àti ọ̀nà yín ṣe. Tí Lagos State bá gòkè, ó dọ̀wọ́ yín. Tó bá tún gòkè, ó dọ̀wọ́ yín. Ẹ ti pariwo, ẹ wo Lagos State yìí, Ọlọ́run ló sọ pé yóò ṣeé ṣe. Àti ọpẹ́lọpẹ́ àwọn bàbá bàbá tó jẹ́ babaláwo tá a ní. Eléyìí tó ti fẹ́ yẹ for the past 8 years tá a ti wá pé ká launch Lagos State. Ṣùgbọ́n a dúpẹ́ pé àwọn alálẹ̀ fún wa ṣe àrùn launch. Now, I am going to launch this Lagos State with a sum of 500,000 naira. Like I said, I will launch Lagos State with a sum of 500,000 naira. Ẹ wá wo bí 500,000 yìí ṣe lọ rèé. Ẹ máa fi open account yín. Ẹ make sure pé owó ẹgbẹ́ yín ń wọlé déédéé. Èmi náà wá gbé wọ́n sọ̀rọ̀ ó lè fẹ́ dùn ó wọ́n mọ̀ bínú o, ó fi ṣoṣo òun ẹ̀ lọ́rọ̀ tí mo sọ. Èyí tí mo jẹ́ fẹ́ sọ̀rọ̀ ó dùn náà ni. Kò gbọ́ èpè tí ń bẹ láàrin wọn. No room for nonsense tí ń bẹ níbẹ̀. Òun ló ní fún Lagos State, òun ni mo fi ṣe atọ́kùn Lagos State. Ẹni yẹn ni ìyálòde gbogbo Lagos State. Tẹ́ ẹ bá ń gbọ́ no room for nonsense, èyí láàlú no room for nonsense.
Òun ni mo fi ṣe ìyálòde tí ₦5 bá máa jáde lápò ẹgbẹ́ yẹn. Mo jẹ́rìí ẹ̀ tí ọba lọ lọ́nà tó bọ́ ní adé national because I know her very well. Òun la fi ṣe akápò from today from Lagos State. Ẹ Lagos State bá wa fọwọ́ ìsókè. Òun ni ìyálòde, òun tẹ̀lé akápò
Ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn, ẹ bá ń pàtẹ́wọ́ fún wọn o.
lecturer mi fún Lagos State. A máa sẹ́ndí gbogbo copy tó jọmọ́ ti foundation gbogbo certificate and the report. A máa sẹ́ndí sí wọn. Wọ́n á lọ fi open account. Owó tí ẹ bá dá fún owó yìí tí a bá rí bẹ́ẹ̀ bá ṣe iṣẹ́ tó wọ̀ ṣe kò wá pẹ̀lú sí. Làwa náà máa fi kún fún yín fún empowerment yín ní next year. Ẹlẹ́dàá kò ní jẹ́ kó bàjẹ́ fún mi. Ẹ̀rì Lagos State tú o. Ẹ̀rì Lagos State tú o. Ẹ̀rì Lagos State tú o. Yèyá lára gbó, ọba lára gbó, ẹ̀ gbọ́ ẹ pé èmi ò jókòó sílé. Ìwọ ti yá báyìí o. Ìwọ ti yá. Tẹ bá ti múra yín, ẹ pè yá lóde. Ibi tẹ́ ẹ bá dé nìsín, ìlọ sọ fún yín kò wò ráyè ṣùgbọ́n kápò lẹ́sìn, ìlọ sọ fún yín kò wò ráyè. Elédùmarè á lè bá wa fún ní àyè. Torí ọ̀tọ̀ la mọ̀ pé Ìbẹ̀jú Lẹ́kí ọ̀dọ̀gbọ̀n ọ̀sẹ̀ díẹ̀. Bí ẹ bá ti forí korí, ẹ wo ìgbà tó bá rọ̀ ọ́. Tó gbégbá ẹgbẹ́ máa ṣe ìpàdé. Tó bá jẹ́ ẹ̀kan lóṣù ìgbọ́dọ̀ sọ pé òun ráyè wá. Tí gbogbo yóò máa péjọ lónìí àti kó yín jáde bí ọmọ ọjọ́ 8. Kẹ́ ẹ wo táìmù tó bá rọ̀ yín lọ́rùn láti bẹ̀rẹ̀ ìpàdé yín yẹn. Ẹlẹ́dàá kò ní tó bàjẹ́. Mo kí gbogbo ẹ̀yin bàbá àti ìyá mi. Ẹlẹ́dàá bàbá gbogbo àṣẹ ojú òní tì wá o.
Ẹ jẹ́ bá mi fún mami ní àtẹ́wọ́. Àti ìyálóde sí ẹgbẹ́ tí à ń dálẹ̀ lónìí kí ó lè tùbà, ó lè tùṣẹ, kí ó rí bí a ṣe fẹ́ kó rí. Lẹ́yìn náà, bàbá ti ṣe tán báyìí, àwọn kábíyèsí mi láti ìlú Ọjọ́rá, bàbá wa Àràbà, wọ́n á fi ọ̀rọ̀ kan tàbí méjì wọ́n á sọ sí kó tó di pé mo fi microphone sílẹ̀. Orúkọ tèmi tí mò ń sọ̀rọ̀ látàárọ̀ òun ni ọmọọba Idris Adéfọlájù Sàrùmí. Ọmọọba Idris Adéfọlájù Sàrùmí ní orúkọ tèmi. Èmi ni wọ́n ń pè ní MC Smile. Èmi ni wọ́n náà lómi Airport of Africa, Ọ̀párùkù of Lagos State. Ìfọlànà àdéhùn àkóso àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ náà rèé. Alága fún gbogbo àwọn òṣèré orí ìtàgé Ìkòròdú local government. Tí èmi náà tí mo wá ganu sí lónìí. Àwọn màmá wa ó ṣe ìnáwó àti bọ òòṣà alárágbó àti òòṣà tó kù. Yìí àwọn bàbá mi Àràbà wọ́n ṣènáwó, bàbá wa Ọjọ́rá wọ́n ṣènáwó. Ó yá, ẹgbàá microphone kẹjọ.
Ìbà èrè o, èrè mojúbà alára gbó. Ìbà èrè o, èrè mojúbà o, ọmọdé mojúbà rí. Kọrin àjúbà èrè o, èrè mojúbà fálára tó àfọmọ yọyọ. Ìbà èrè o, èrè mojúbà o. Ìbà tẹ̀lé àgbẹ̀tẹ̀lé ìbà o. Bọ́mọdé ń kọrin àjúbà èrè o, èrè mojúbà alára tó àfọmọ.
Bá a ṣe wá tá a wá pẹgbẹ́ ń bì lónìí, jẹ́ ká mọ̀ sí ire o, jẹ́ kó mọ owó, ọlá, ayọ̀, kódà kí wọ́n mọ̀ pé àwọn báwọn fẹ́ darapọ̀ mẹ́gbẹ́ yìí. Wípé òní táwa pẹgbẹ́ ń bẹ̀ wọ́n mọ̀ sí.
Ìyálóde. Tó wà nínú kẹbíyèrè tó wà
Oyin.
ṣé kò sí kò ní tó wà ní kẹbíyèrè tó wà ní. Àwọn àgbọ̀nà
Ṣé nǹkan jẹ́ ara rẹ̀ àbílẹ̀ lẹ̀ ní ká yan àbí ká ṣe é nù?
àwọn ará àgbáyé máa mú wa máa sọ ohun tó yẹn sọ fún wọn.
Ẹ máa ń ṣèjẹ sínú ẹ̀. Ẹ bèrè, ẹ bèrè ẹjọ́.
A máa sọ fún wọn kò ní ìdíkan máa wá.
Ọba lára gbó. Màmá sẹ́yìn lẹ̀ ń ṣe. Ẹ bèrè lọ́wọ́ màmá. Ṣé ó máa ń wọnú ẹ̀ àbí wájú ẹ̀? Ṣé máa ń ṣèjẹ sínú ẹ̀? Ṣé máa ń ṣèjẹ sínú ẹ̀? Ìyá ẹgbẹ́, oúnjẹ yẹn máa ń wọnú ẹ̀ ní àbí ẹ̀gbẹ́? Ó wọnú ẹ̀. Wọ́n ló máa ń wọnú ẹ̀. Ó máa ń wọnú ẹ̀. Ó ń wọnú ẹ̀.
Ẹ jó ẹ̀yin obìnrin ẹ jó ẹ jó.
Kọ́dúkọ́dú la wà káwọn òòṣà má bínú. Kọ́ má bínú o, pa fún wọn lóúnjẹ gbóná. Àṣẹ o. Ẹ̀hẹ́n. Fẹ́ẹ̀rí omi sí dáadáa tó bá ti ṣe tán.
Ẹ lé abodì ẹ̀kọ́ mú nínú wòró mẹ́.
Ẹ dákun, ẹ bá ń kó bisikíìtì o. Bisikí. Àkàrà ló èbó rè ire ní gúúsù, ire láríwá, ire ní wọ̀ oòrùn, ire ní ìlà oòrùn. Ẹgbẹ́ wá fún ẹ, ṣàánú fún wa o. Ìta ṣe lónìí báyìí, má jà kábàámọ̀ o. Àkàrà rèé o.
Ní kẹ́ ẹ jákàrà wọn tá wa o.
Àṣẹ o.
Jẹ́ kọ́kàn wa kó balẹ̀ o.
Àṣẹ o, àṣẹ o.
Jẹ́ kí inú wa kó dùn, ẹ má jẹ́ kára kó ní wa, ẹ má jẹ́ arógun ìpọ́njú o. Ẹ má jẹ́ arógun àyọkú o.
Àṣẹ o. Àṣẹ o.
Ẹ látòrí olórí ẹgbẹ́ yìí, Àbíkẹ́ Ifáṣemílóore, ẹ má jò gbọ́ ọmọ gbèdé ẹgbẹ́ báyìí o.
Àṣẹ o.
Bọ́tà bá pógun tó bá pọ́pọ́ bá òní ó jàkàrà wọn.
Àṣẹ.
Gbogbo wa náà, bọ́tà bá pógun tó bá pọ́pọ́ bá jàkàrà wọn.
Àṣẹ.
Tá a ṣe lónìí báyìí, wọ́n ní ìbọn púpọ̀ lọmọdé ń bọ kórìkò tó. Bá ṣe lọ́wọ́ ṣe gbọ́ bá wa gbà á o. Yóò ṣe ṣe inú wo dùn, ọkàn wo balẹ̀. Bisikíìtì yóò tó.
Ọlẹ̀ tọ́lẹ̀ yẹn ti wà ń bẹ̀.
Irú ọ̀lẹ̀ ó yẹ kán ti kó ti pẹ́.
Wàláì.
Ẹ ti rí pé ṣe mò ń ṣe.
Orúkọ tèmi ni Yèyé Ọ̀ṣúnbùnmi Àbíkẹ́ Olómitútù, tí mo jẹ́ General Secretary fún gbogbo ẹgbẹ́ Omilèrè Alárágbó Global Foundation.
Kí ni ìgbàgbọ́ tẹ́ ẹ ní nínú àṣà ìbílẹ̀ yìí tá à ń pè ní Alárágbó yìí? Kí nìkan tó ń fún ọba ló ṣe jẹ́? Ẹ bá wa yànnà náà díẹ̀.
Ìgbàgbọ́ ti tèmi nínú àṣà ìbílẹ̀ wa àti bíi pé ẹgbẹ́ Alárágbó ó jẹ́ ẹgbẹ́ tó jẹ́ wípé fún èèyàn tó bá dictate ara ẹ̀, irú èèyàn tó jẹ́, ẹgbẹ́ Alárágbó pín sí ọ̀nà yẹlẹyẹlẹ. So èrè ti rè àbí benefit tèmi mọ̀ tí àwọn èèyàn lè ní níbẹ̀ ní irú àwọn nǹkan tá a fẹ́ ṣe lénìí yìí nínú launching tá à ń ṣe ló gbé àṣà ìbílẹ̀ wa ga, ó dẹ̀ ń gbé traditional ìṣẹ̀ṣe generally, à ń gbé ga ni láti lè jẹ́ kí àwọn èèyàn tí wọ́n mọ̀ nípa ìṣẹ̀ṣe, tí wọ́n fi pé nǹkan tá à ń ṣe pé bóyá nǹkan yẹn ò jọ mọ́ ìlànà ẹ̀sìn, so láti lè fi encourage àwọn tí wọ́n ò ní ìgbàgbọ́ nínú àṣà ìbílẹ̀, kí wọ́n lè fi mọ, kí èèyàn fi lè mọ irú ibi tó belong sí, irú èèyàn tó jẹ́, àti kéèyàn fi mọ ara ẹ̀, kéèyàn fi dictate ara ẹ̀, àbí bí nǹkan tèmi mọ̀ nìyẹn.
Kí ni àǹfààní tí Alárágbó gan ṣe fún yàn?
Àǹfààní tí Alárágbó ń ṣe fún èèyàn ó pọ̀ púpọ̀, nítorí èyí nínú ẹgbẹ́ Alárágbó, èèyàn ẹgbẹ́ Alárágbó, àǹfààní tó ń ṣe fún wa ó pọ̀ púpọ̀, nítorí pé èèyàn máa mọ irú èèwọ̀ ẹ̀, èèyàn á dẹ̀ mọ irú ìṣẹ̀dá tó bá wáyé, bóyá ìṣẹ̀dá omi ni o, bóyá ìṣẹ̀dá tolókun ni, bóyá ti ẹgbẹ́ Alárágbó ti ìdí ọ̀gẹ̀dẹ̀ ni, láti lè fi mọ àǹfààní tó wà ń bẹ̀ pọ̀, láti lè mọ irú èèwọ̀ tí èèyàn ò ní máa jẹ, àti àwọn irú aṣọ tí ò yẹ ká máa wọ̀, àti irú ibi tí ò yẹ ká máa jẹ̀ sí, àti irú ibi tí ò yẹ ká máa gbé orí wa pamọ́ sí. Àǹfààní pọ̀ púpọ̀ nínú ẹgbẹ́ Alárágbó.
Èmi gẹ́gẹ́.
Òun náà ni mo lé APC ní.
Bí olóṣèlú bí iṣẹ́ APC ní òsì pátì kan.
Change ni APC change. Change is a thing that can happen at any time.
Nídàkejì ọmọ mi ẹ bá ti gbọ́. Ọmọ mi ni ẹ ṣe dáadáa, ẹ ṣe dáadáa, ó ti mi ìfẹ́ rí àwọn yín o. Ìgbà gbogbo tẹ́ ẹ bá ṣe níbi irú mọ̀ yóò mọ̀ bá yín wọn. Ẹ bá ṣàdúrà kan ṣe pé ní ẹ má sẹ́ o. Owó pé kì í ṣe owó òye o, owó pé ọgbà kò fẹ́ jẹun tó yẹ. Èyí ṣe owó òye, ó ti san owó òye, ṣùgbọ́n etí gbọ́ pé mà ẹ gbà mí láàyè mo fẹ́ di ọ̀pọ̀ oyún. Ẹ̀yin náà fẹ́ gbowó àpapọ̀.
Owó àga ti tó yá
Pé kò sún fò.
Kò ní òfin kò lẹ̀ o.
Rárá o.
So ìyẹn ti clear báyìí, ẹ jẹ́ ká pàdé.
Jẹgbó àjẹtọ́ tó bá tẹ̀ jẹ́ ire ló fi jẹ́ kó fọkàn balẹ̀ ire. Ọ̀gá wo máa lọ jóbi ẹ lé, kò ní ìdíkà pa ilé. Ẹ́
Ọmọ yín ni o.
Ẹ̀kọ́ bá wà lédi náà ń gbowó pàbí lọ́wọ́ olúwo.
Ẹ́
Wọ́n máa ń gbowó pàbí lọ́wọ́ olúwo.
Apètùtù jíǹjì.
Wọ́n máa ń gbowó pàbí lọ́wọ́ olúwo.
Wọ́n burú irọ́, ọ̀gá wọn wà ń bí awo mi gidi ni, ìmùlẹ̀ mi tó ṣúọ̀ ni.
Ok, kí wọ́n lè padà mú wa tá a bá débẹ̀ kò sí wàhálà.
Ayé ò ní tọwọ́ bọ̀ ẹ́ lójú o, ìmọ̀ràn tó ò ní ṣẹlẹ̀ ẹ lórí báyìí. Ó wá jókòó láàrin àwọn obìnrin bíi 16. Gbogbo ibi tó bá ń dé, ọba ló máa máa jẹ́. Ò ní ṣẹrú ayé o. Obìnrin náà bí kú, á bàrùn, á bí wàhálà, á bí ìdààmú, àmọ́ pa o, àmọ́ yàn o. Obìnrin náà rèé o, ó fọkàn balẹ̀, ó jẹ́ gbó, ó jẹ́ tọ́, ire Ọ̀kànràn Olódùmarè ni ó ṣe. Ẹ̀rù ń bà á ni, Kó fọkàn balẹ̀, a ti fi ìyàwó lẹ̀ fún ẹ. Kó fọkàn balẹ̀, àjẹgbó, àjẹtọ́. Palẹ̀mọ́ ẹ, ó ti lọ. Ó ti lọ, obì yìí, ẹfun jẹ́ náà. Ọkọ̀ ọ̀run. Ohun tá a mọ̀ là ń béèrè. Bẹ́ẹ̀ ni. Palẹ̀mọ́ nǹkan ẹ o. Ó yá owó dà. Owó ṣẹ́rí lórí ọ̀rọ̀ owó eléyìí. Máa pa. Àdúrà gbà ọ́. Wàá rí bá ti ṣe wà rọ́nà gbogbo. Èrè ò gbọ́ ìyá tí ní ọmọ mi ní arúgbá ni. Ẹ má stress ẹ̀. Ẹni tó ń fi swagger kọrin ẹgbẹ́. Ìyálẹ́dẹ̀ ẹ wálé, ẹ wálé. Tó àdúrà gbà o. Ilẹ̀ ọjẹ́gbó oyè tó fẹ́ jẹ tẹ́lẹ̀ náà, àwa yìí tá fẹ́ fún yín gangan ni, bó bá tẹ̀ jẹ́ kó ti lọ lòdì kíní fún wa. Ó náà bẹ́ẹ̀ dínkù, òun bẹ́ẹ̀ dárùn. Kó bá dínkù, ó ti fọmọdé jẹ́ kó fàgbà ló ìrédé ìrédé fún báyìí. Ayé ò ní mọ́hún ẹ̀. Ire lórí ẹ̀ kó fọkàn balẹ̀. Àlàáfíà. Àlàáfíà rẹ̀ ò ní di fíafíà o. Bá mi tọwọ́ bọ̀. Ayé ò ní tọwọ́ bọ̀ ẹ́ lójú o. Obì á bí kú dànù, á bàrùn, ó ti fọmọdé jẹ́ òfàgbà ló. Obì náà rèé o, obì náà rèé o, fọkànbalẹ̀. Ire. Wọn ló ti máa ń ṣe ojú ṣeréṣeré báyìí. Kò ṣọ́rẹ̀, má jẹ́ kí pìtìpì kó wá wọn ní ìwà gún ìwà tó ìwà ò ní foníwà sílẹ̀. Ìwà ẹ pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé nìyàn ń ṣayé o, ayé ò ní gbà wá lọ́wọ́ ẹ o. Ó fọkàn balẹ̀, ibi ìwà yìí náà ni ó ń blé lọ́dọ̀ ẹ̀. Kọ̀ọ̀rùn oníkanlẹ̀ kó má ṣe ká máa ní ó ṣe. A ti fẹ́ yóò yọ ọmọ yìí dà. Ó fọkàn balẹ̀, ẹ̀rín ló fi gbà lọ́wọ́ rẹ̀, ó yàn. Ó nákànràn, fọwọ́ kanlẹ̀ kó fọwọ́ kàn yẹ. Má ṣe yè méjì. Ọmọkùnrin tí bí tó ń bá sọ kó má gbà fún o, tí lé ní kó ṣe máyán àlè. Ire lọ́kànràn, ó ní kó fọkàn balẹ̀, ọkànràn ló fi gbà á lọ́wọ́ ẹ̀. Fomi sí, fomi sí. Bí àgbo orí àtọ. Fọkàn balẹ̀. Ó yá palẹ̀mọ́ ẹ̀fún rẹ̀ kó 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 kó. Ẹ̀yin mariwo ọ̀tún mariwo òsì. Ìjẹ́ kó yàn lọ́wọ́ wa báyìí. Ṣíṣáwó. Ó yá lọ́kọ fún gbà, lọ́kọ fún ìyá fún rẹ̀. Ṣígèlè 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 ẹ. Kò ní rúgbá kórí fọ́ ẹ o. Òsì ló ṣàwọ ayé, ọ̀tún ló ṣàwọ rọ̀run báyìí. Ire dé fún ẹrù dé fún ẹ báyìí. Ò ní ṣàwọ rọ̀run báyìí o. Ayé ò ní mú ẹ lóhùn. Gbogbo ìṣọkùnrin ní ìṣobìnrin tó bá lóhùn fẹ́ dẹ́ ẹ dúró lójú kan. Kó fọkàn balẹ̀. Àdúrà gbà o. Ọ̀n yájú o. Olódùmarè máa ń wòyàn lọ́mọdé tó máa ń gbéyàn sípò àgbà. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ láyé o. Àdúrà gbà o. Ẹ kú ìjòyè o. Ibi táwa ti lọ sìn, gbogbo ẹrí póbì yíyàn àdẹ̀fọwọ́ kì í ṣọ̀wọ́n ní tọ́ba tí wọ́n fipá gbà báyìí. Asáré lè àdúrà yín á gbà o. Èrè adé fún yín, èrè adé fún yín. Ọba alára gbé ta ránṣẹ́ dà. Ayé ti rí o.
Ayé rí. Ayé gbà.
Oyè náà wàá jẹ́ gbó o, wàá jẹ́ tọ́ o. Ọ̀gbàrà tá a wá fi sí ẹ lọ́rùn kò ní wọ̀ ẹ́ lọ́rùn o. Gbogbo ibi tó bá ti ń wọ̀ ọ́ dé wàá máa gba yìí ń bẹ̀ ni o. Orípo fún ìjú ti tẹ́lẹ̀ lọ, ó wá set àfàìmọ̀ kí tọwọ́dà Ṣé òun tán ó ti dàbá ó yá ti ìyá yìí dà. Ṣé òun ní ìwọ lẹ́kọ́lẹ̀kẹ̀ dín wá bí
Táyé rí o, táyé gbà
ọmọ ẹ tún fún ní swaga. Màmá ẹ tó ń ṣakọ sí mi wá.
Òbó ti fún yín.
Òun gbowó, ìyá ẹ ò gbà. Ìwọ ni fún ọmọ gbowó, ìyá ò gbà.
ọmọ bàrà o,
Owó dà, mówó wá, mówó wá kí n tiẹ̀ gbanú owó mi tó ti gbà.
bàrà. Olówó mi lórí àìsàn.
Àbáyẹ òun gbowó, ìyá ò dẹ̀ gbà. Ó tún rẹ́rìn sí mi. Ọlọ́run ló ní kí n má wojú ẹ̀.
Ìyá ọba wà nítòsí o.
Tìtọwọ́dà, ṣé wọ́n nìkan ló ládùúrú yìí? Tó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ aburú ayé ò ní fi sí ẹ lọ́wọ́ o. Ìlẹ̀kẹ̀ yìí tó bá lọ sọ́dọ̀ ìjọba, wọ́n fi lọ fún ẹ kọ́ńtrátì ni o. Àwọn gómìnà fẹ́ ṣe nǹkan yèyé kórì, ìwọ la fẹ́ kó wá bá wa ṣe òrìṣà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ló ṣe máa jẹ́ o. Obìnrin òun dáṣà kò wọ́.
Èyí di ápapọ̀ yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ má wọ̀ ọ́.
Èyí di jù yín.
Orí o mi títí mọ́ mi wàdà.
Love and love. Wá ṣe báyìí, àrà mo dá wá ṣe dá.
Ọ̀gbàrá ilé ìfàjẹ́ ẹ máa sanwó ajé o.
Ó dẹ̀ bá yín mu kọ́lọ̀ yín ni. Ó bá kọ́lọ̀ yín mu. Ẹ̀rí kó tún gbélé náà lọ.
Àwọn tó bá tẹ̀lé yín wá ẹ sanwó ẹ̀, ẹ jẹ́ ká bọ́ síbòmíì.
Ẹ̀rí bí wọ́n tó fi irin sí.
Àgbàrá òun fọ kòtò, àgbàrá òun fọ kòtò.
Ó yá, tó bá ti mówó wá, ó fò
Àgbàrá òun fọ kòtò. Àgbàrá ò gbọ́dọ̀ fọ kòtò.
ó yá yá yá, mówó wá, ẹ mówó wá, ẹ mówó wá, ẹ mówó wá. Ẹ dáwọn, à ń dáwọn àgbàlagbà dúró ń bí o.
Alára ò gbọ́dọ̀ má dára.
Alárùn pọ̀ ni.
Wọ́n ní ká dákun. Alára ò gbọ́dọ̀ má dára.
Ẹ má gbowó lọ́wọ́ ìyá yìí mọ́. Ìyá ẹ̀rín wọn yẹn o, ẹ̀rín òjọ́ kò nà. Àdúrà yẹn á gbà o.
Yíyan máa ń jẹ́
Ọrùn ò ní wọ̀ yín. Ẹ jẹ àjẹgbó, àjẹtọ́. Ire adé èrè adé fún yín báyìí.
Èyí di ìjọba yín lọ́rùn.
ẹ̀rú bà mí. Ó lọ papọ̀ máa ṣọ owó ẹgbẹ́ ṣe.
Ṣàwo ni yín. Ó yẹ yìí tẹ̀nà wáyẹn ló kọ́ ṣàwo. Bàbá pè nù.
À ń pọ̀pọ̀ kéré ó tóbi báyìí, ayé ò ní fi yàn yín wò.
Àdúrà yín á gbà o.
Ìbùkún ilé ìbùkún.
Ta ló lélẹ̀?
Ẹlẹ́gbàá sọ́ọ̀rì sọ́wọ́ wà
Owó tí mo ní òun dà.
Wọ́n ti kó fún wọn.
Àti
Ta ló jáwo?
Wọ́n ti ṣe àwọ̀.
Vice máa bọ̀. Ó yá, wá fún Ajagunà ní sọ́rẹ̀. Ó yá. Gbowó, gbowó lọ, gbowó, gbowó, gbowó.
Irọ́ o.
Mi nǹkan mọ iṣẹ́ kó má mọṣẹ́ o. A sì tún dojú iṣẹ́ rú. Bọ̀bọ́ ọmọ tó ń hun kábíyèsí ló tún lóun fẹ́ mú lọlé. Èmi ọmọ.
Àwọn ọmọ àjàlá òkè rí.
Sanwó, sanwó, sanwó. Wéè vice ló wá fẹ́ fún ẹlẹ́kẹ̀ẹ́ o.
Àwọn ọmọ àjàlá òkè rí.
Kápẹ́nà ẹ ṣe ní
Téèyàn bá gbọ́ ifá àgbọ̀.
Owó dà, ó yá yọ gbó, ó tẹ̀ ń kà á ni.
Ó ti yọ
Owó tuntun ni wọ́n máa ń fọgbọ́n owó náà fi máa ń gèrè ẹ̀sì ẹ̀. Vice.
ọ̀dọ́ ó ṣáà ti pé ẹ̀ka
ó pọ̀ ó pọ̀ ó pọ̀ pọ̀ pọ̀.
Vice ilẹ̀kẹ̀ ìfìtì ẹ má yọ ọmọ, ó fine.
irọ́
Ẹ̀ẹ́.
Ẹ jẹ́ kó lòka lòka. Wọ́n lè bá fẹ́ ṣàṣì o. Ẹ rọrùn mi ni. Ó kọ̀wọ́ ẹ má
wà tọ̀ lọ.
Ó lọ, ó kú lọ, ó yá bá fi tọwọ́ sí.
lọ, ẹ má lọ.
Fún lọ́wọ́, fún lọ́wọ́, fún lọ́wọ́, fún lọ́wọ́.
Ọwọ́ sí ẹjọ́ wọ̀ dáadáa o.
Ah ah, kò sápò awo awo. Yóò wọn kì í rí àìwò owó
Àwọn àgbàlagbà nìyẹn, ó ní kí wọ́n kó wà wọlé.
Ah, ojú vice wa ló má fún mọ́ o. Vice wa fẹ́ fún ẹ ní kinní, o tún wá. Ó ṣèwọ ni o.
Ẹ jọ̀wọ́ ọjọ́ lè jẹ́ àbùmọ́ òun ní
Àwọn MC àwọn kìíní yẹn ló ní.
lọ́la lọ́yọ̀ọ́
Yóò sì mọ wá káàkiri wa. Bá mú lọ́wọ́. Bá mú lọ́wọ́. Èyí tí ń ṣe kíní káàkiri ẹ̀kan yẹn tó wá bá mi.
títí fi lè wà.
Tó bá ti fọ́kà láàrin owó mi tó lọ́wọ́. Ó sì tún wá àwọn nǹkan.
Àwọn mídíà yẹn máa kan ló wá bá yẹn lẹ́kọ̀ọ́.
Ẹ àwọn ilé Ẹ.
Ẹ máa rí wọn létà. Ó dà pé àwọn bọ̀ àwọn bọ̀.
Láti tẹ̀lé wá afọbajẹ yìí ọba babaláwo ni wọ́n wá ní tó gbọ́ yékéyéké tí wọ́n bá ti ń lọ owó orí tó nǹkan tí mo sọ yé ọ̀rọ̀ pé àràbà ni bàbá mi àwòkọ́ ẹ̀kọ́ bẹ̀rẹ̀ lọ́dọ̀ ọmọ yìí, ẹ má gbowó pọ̀ lọ́wọ́ bí ẹ bá ti ń gbádùn bólú ẹ bá ti ń gbádùn nípa.
Yọ̀dà àdúrà yẹn ọba.
Ẹ rí ògidì ọba
Owó dẹni
Ẹ jọ, are you the owner?
Lọ́wọ́ ẹ̀gbọ́n mi lónìí, àwọn náà ni.
Ẹni tó bá fẹ́ fún mi ní nǹkan kó wá lẹ́yìn sí.
Àwọn náà ni.
Torí mo rí lẹ̀ lẹ́lẹ̀ jẹ́ kí n sọ bẹ́ẹ̀.
Ilẹ̀ lẹ́yìn bí báyìí.
Kí ni fún ẹni?
Ok, ẹni ní. Mo ní ọ̀dọ̀ wọn ni, má bínú ìyá mi, àwọn náà ní.
Ó bọ́lẹ̀ lẹ́nu.
Ṣé ìwọ ló lẹ̀ mọ́ra? Pàdé mi bí wọ́n tó ó lẹ̀ mọ́ mi lára.
Lẹ́gbàá.
Kábíyèsí ọba.
Ó yá, ó yá,
Wọ́n ti
Danku.
irọ́ o, ẹ wá.
Is it your own?
Ẹ máa ṣàṣẹ òun fá ló sọ̀rọ̀. Babaláwo ṣe kò ní lọ́wọ́ ẹgbẹ́ dání. Ẹ máa ṣàṣẹ.
Ní àmọ́wọ́ wa ní olúwo. Àtàjẹpẹ́ gbólá àjẹpẹ́. Àjẹpẹ́.
Ẹ ṣé o, màámi, ẹ ṣé o. Ẹ ṣé o, yá wá o, àníwá yín sí o. Yóò ṣà, ẹ ṣé o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bàbá mi, ọmọ kábíyèsí ni mí o. Ọmọ kábíyèsí, ọmọ kábíyèsí ni mí o. Ẹ má.
Ní o. Ní Ìbàdàn.
Wọ́n máa jó wá ti yọ.
Bọ́lá ń lọ.
Aya rẹ̀ ìdájà ọmọ olórí rẹ̀ òsì dájà kọjá yọ̀ lọ́jọ́ fún.
Ẹ sanwó ògbóni lóṣùgbò.
Àgbà ògbóni lọ́ọ́ bá o, ibi òní ṣẹlẹ̀ sí o. Ìfọlọ́tọ̀ ọkọ̀ tọ̀rọ̀ lọ́rọ̀ ọ̀tọ̀tọ̀ làjẹ́ kọ̀tọ̀tọ̀ lájẹ̀ mímú. Lọ́tọ̀lọ́tọ̀ ní òfin òṣìṣẹ́ sọ̀nà torí nítorí òun tó rò ló tó rò. Nítorí tó rò làṣọ́bà máa tó lóde nàìjíríà kórè ìlú ọ̀sẹ̀ gbogbo. Kó lè bá àwọn torí òun torí kó fi tọrọ lọ́rọ̀. Nígbà wọn rò nínú ìfọ́n sọ pé òun òun fún mi. Òṣù nínú ọ̀rọ̀ lélẹ́lẹ́lẹ́ bí mo lé òun làwọn Ìfá wá dájú fún ìsáká ìsáká àti ìgbóná àgùntàn ìwọ̀n nípa tó lórí òní bá bí òbá ṣe lórí òní ó lè sì lè ṣe lórí ọmọ òun àti ìkókó kápò lóbìnrin ògbó ọ̀mẹ́là ní òwúrọ̀ pẹ̀pẹ̀ tí kò pọ̀ owó òkútẹ́ ọ̀rọ̀ náà sàrẹ̀ nínú oko òbí nínú ọ̀rọ̀ lọ́nà ọba àtàkùn tí ọ̀rọ̀ ọ̀gá ọ̀rọ̀ ọkùnrin ọ̀rọ̀ ọkọ̀ tó torí ẹ̀ lọ́gbọ́ sílẹ̀ ọ̀pọ̀ àwọn ọ̀sà bàbá ojú rẹ̀ bàbá rẹ̀ rẹ̀ bàbá rẹ̀ ìsàkàsùkọ́ rẹ̀ lọ́sẹ̀ méjèèjì wàrà tí wọ́n kò wọ́n rẹ̀ lọ́wọ́ báwọn ẹgbẹ́ lẹ́kùn ọmọ olóhùn bẹ́ẹ̀ ni ó sọmọ olóhùn ọkọ̀ rẹ̀ àsùkọ́ rẹ̀ lọ́sẹ̀ méjèèjì ọba fún àgbà àgbàgbà tó lè báwọn kálẹ̀ bí tó ń ṣe ẹ̀bẹ̀ wọn ni wọ́n ṣe lọ́lọ́kọ́ tó bá ti ṣe alágbègbè ní tó ń ṣe àdá tó bá ti ṣe alágbègbè ní tó ń ṣe.
Àdúrà wa ń gbà o. Ẹ jọ̀ọ́, ẹ kójú ayọ̀ yín sókè. Ṣe rí gbogbo wa tí a wà lórí àpèrè? Àjòyè lórí ìjókòó yìí, àjòyè. Ẹni tí ẹ̀ ń wò yìí, ọkọ ẹ̀ rí. Ẹni tí ẹ̀ ń wò yìí, ìyàwó ẹ̀ rí. Ìyàwó yìí ló wà. Ọba ọkùnrin Èkó rè tí ó jẹ́ pé bí ẹ ṣe jókòó, ẹjọ́ máa ṣiṣẹ́ pẹ̀lú wọn papọ̀. Ìyá yìí òun ni yóò máa ṣiṣẹ́ lẹ́kọ̀ọ́, á tó máa nẹsẹ̀ síta. Èyí obìnrin eléyìí. Ọ̀tún ìyálóde Lagos State ní Ajagunà Lagos State ní ìyá Kórì ti Lagos State wà ní. Bẹ́ẹ̀ ni balógun wa àwọn fẹ́ ṣe síbì kan kí yẹn máa jẹ́ tàwọn àgbàlagbà. Àdúrà wa gbà o. Ṣe rí ìyálóríṣàdà Lagos State ò ní bàjẹ́ o. Ẹ rí pé wọ́n ti fún yín ní, wọ́n fún yín ní 500,000 pé kẹ́ ẹ lọ fi sínú àkáǹtì yín Lagos State. Owó yẹn á di wú, á di gbà o. Ṣe rí àwọn méjèèjì yìí, ẹ máa san owó fún wọn. Èmi ò wá níbí ìlú yín lówó púpọ̀. Bí mo ṣe wà yìí, ọmọ mi lélẹ́yìí, kò fi bẹ́ẹ̀ láìpẹ́ owó, kò láìpẹ́ owó díẹ̀. Àṣàbí àbí ẹni tó ń fẹnu rẹ́rìn. Ẹ máa àwọn tó tẹ̀lé yín ṣe láti bí 10,000, 10,000, 10,000 ya kíákíá kíá yìí.
Orúkọ mi ni Ìyálóde Ẹdúnlọlá, Ìyálóde Omilèrè Alárágbó Lagos State. Nǹkan tá à ń ṣe níbí lónìí, à ń ṣe ìfilọ́lẹ̀ Omilèrè Lagos State. Ọjọ́ mẹ́ta la ti ń ṣe ẹgbẹ́ Omilèrè ní Lagos State chapter. So lásìkò yìí, a fi ọjọ́ ìní a fi raise flag tí ilé tí a mọ̀ sí àrídájú wípé Lagos State ó ti fìdí múlẹ̀. A dẹ̀ dúpẹ́ fún ẹgbẹ́ torí àwọn ni wọ́n bá wa ṣe é, àwọn ni wọn ò jẹ́ kí ayé tẹ́. Ọ̀rọ̀ mi ò pọ̀. Ìwúre ni mo ní fún ẹgbẹ́ yìí pé ẹgbẹ́ náà ò ní bàjẹ́, ẹgbẹ́ náà ò ní dàrú. Ìyá tó jẹ́ gbọ́n sílẹ̀ tó jẹ́ president tó jẹ́ lórí ẹgbẹ́ yìí, ìyá wa Ifáṣemílóore Àbíkẹ́, iṣu ẹgbẹ́ yìí yóò jóná fún wọn jẹ, wọ́n sì bá wa jìnnà. Gbogbo wa náà Tàdé jẹ́ olóyè nínú ẹgbẹ́ àbí gbogbo ọmọ ẹgbẹ́ pátápátá, àdúrà gbogbo wa gba, ọkàn gbogbo wa balẹ̀, ara ò ní ní wá, a ní fẹlẹ́yà ní fi ṣàṣemọ́. Gbogbo stéètì tó kù wọ́n fẹ́ raise flag wọn, àgbà aládùúrà fún wọn ni bó máa ṣe é ṣe. Gbogbo wa máa máa rí ná, gbogbo wa máa máa rí ilẹ̀, máa máa rí jẹ, máa máa rí mu. Gbogbo ní ayé mi lùjò fún gbogbo wa o. Pàràwé ayé ò ní lù bá wa o. Àní bá wọn bọ̀rìnbọ̀rìn jó mùkẹ́mùkẹ́ o. Àní bá wọn ṣòṣà aláṣọ pípọ̀ o. Bẹ́ẹ̀ yóò ṣe bẹ́ẹ̀ o. Nǹkan re kò wá ní wọ́n lọ́dẹ̀dẹ̀ nìkan kan wa. Ó jẹ́ ìwúre mi. Nǹkan díẹ̀ tí mo kàn fẹ́ sọ bíi àmọ̀ràn, ẹni tó bá ń sin
Òòṣà àbí tó jẹ́ ẹlẹ́sìn ìṣẹ̀ṣe, oríṣiríṣi ìdojúkọ ló wà níbẹ̀.
Kì í ṣe fún Lagos State o, fún gbogbo ibi tá a lẹ́ka ẹ̀ka ẹgbẹ́ sí globally. Ohun tí ó sanwó fún nìyẹn. Ṣùgbọ́n a ti fún ẹnìkan ní ọ̀tún láti bí 7 years. Kò rí. Kò rú rárá. Tóde Ifẹ̀ bá yá tàbí patí Ìbàdàn, ẹ máa rí. Tí àwọn òde tó kù bá yá, ẹ ò ní rí. Ẹ jọ̀ọ́ o, ẹni tó bá fẹ́ jèrè irúnmọlẹ̀. Àfòdé tá a bá sọ fúnra mi ní ìtì rẹ̀. Ìmí ìbọn àní arúgbá ó tún tẹ̀lé wọn wá ní aṣọ ìkọ́kọ́ AGM nígbàdàn bóyá. Ọgbọ́n tún wá ní ó ní bẹ́ẹ̀ ni mo tẹ̀lé wọn wá, wọ́n jọ ṣàìsùn tó jọ dá wọn. Èmi dẹ̀ ní kinní kan tí o bá ti ń ṣe dáadáa, you are my best friend. Tọ́rọ̀ ẹ bá ti ní kọ́ mọ́ òkú lè bí àfiṣọ́ rẹ̀. Torí ẹni tó bá ń fẹ́ ìdàgbàsókè omi lèrè ọ̀rẹ́ mi, mo lè fi ọwọ́ mẹ́rẹ̀ẹ̀rin gbẹ̀bẹ̀ fún. Kò sí àrà tí lè dá pẹ̀lú mi. Kò sí òde bẹ́ẹ̀ ló ti rí. Ó dẹ̀ ń ṣe ojúṣe. Kò lárúbá lòun o. Ó ṣe ó sọmọ gírídì. Ọba Lagos State kò sọmọ gírídì. Àti èyí Lagos State àtọba Lagos State wọn ò sọmọ gírídì. Wọn ò sọ development. Ibi tí mo ti wá dúró dè ní àkíyèsí. Ibi tí mo ti dúró ní pé tẹ ẹ bá ṣèbí ẹnìkan sọ pé sísà sí àwọn ọ̀tá jagun ní
Ó wà lójú kan inú ẹ máa ti mọ̀ mí dúró ọkẹ́ lọ sí ẹ̀ padà.
Ọba lára gbọ́dọ̀ bí everybody. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin ìyá àti bàbá mi tẹ̀wọ̀ lábẹ́ bẹ́ẹ̀tì bẹ́ẹ̀ yẹn afẹ́ rí yín o. Ọba nínú ATM tá a ṣe lọ ní January, àwọn tó bá wà ní meeting ní January àbúrò ẹ̀kọ́ ọba bòmí ọba lára kó ìbọn lára ìyálòdì náà ọba àyè ìbọn lára Lagos State yóò ọba lára. Àdínkù kùdùsù fún Lagos State, ọ̀gá wa ní wọn, ọlọ́gbọ́n ni wọ́n bá ṣe wà. Ó ní bó ṣe wà àwọn àdìwọ̀n lọ́dún ọba onígbèsè. Gbogbo Lagos State, àwọn Lagos State wọ́n gbà lókè ọba onígbèsè. ATM ó ti sọ fún ọ, ó ti ní oṣù méjì tó àgbẹ̀ scholarship jáde. Ẹni tá a sọ school fees ẹ̀ fọdún 3 tó ń gbà á. Àwọn tó gba irinṣẹ́, ẹjọ́ ẹ jẹ́ káwọn mídíà ráyè ṣiṣẹ́ wọn jọ. Àwọn tó gba scholarship tó ní ọmọ university student ló gba scholarship. Ọmọ secondary school tó gbà fọdún 2 wà ń bẹ̀. Ọmọ primary school tó gbà fún ọdún mẹ́ta mẹ́ta. Tọ́jú àwọn JSS 1 to 3. So wọ́n wá fún wọn ní scholarship wọn tó máa fi parí secondary school. Ẹ dẹ̀ mọ̀ pé majority tí ẹgbẹ́ wa máa ń ṣe pé omi lèrè kì í ṣẹgbẹ́ oníyẹ̀yẹ̀, kì í ṣẹgbẹ́ ẹgbẹ́ tó ń lọ káwọn máa ní obì ìdí gbà ìdí ìbù. We are very very decent.
Èèyàn méjì mẹ́ta ló yẹ kó jẹ́ o. Ṣùgbọ́n bá a ṣe ń pe ọba Lagos State tó pẹ̀lú candidate tó fẹ́ fi sílẹ̀. Torí pé candidate tó fẹ́ fi sílẹ̀, ọ̀ọ́ká la ti máa ń wò wọ́n. Àìrí wọn lẹ́yìn wọn káàkiri lẹ́yìn ìjọba tó wá joyè. Àwa ní ká máa fún candidate náà kí àwọn. Àwọn bá mọ̀ pé wọ́n máa ń tẹ̀lé wọn lọ́dà. Àfẹ́rí candidate wọn. Sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n àwọn nǹkan kan, general secretary ẹgbẹ́ yìí òpó ni. Òpó ni. Òun ló gbọ́ bùkátà ọmọ tó fi dé yunifásitì. A ṣe máa ju scholarship síta. Ẹni tó wá wà nídìí òun kò jẹ́. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àwa ní ẹni tó bá wà ní òkú yẹn táyì òun bá yọ, ó yẹ kó jẹ. Irú alára àgbo ilé Ifẹ̀ ní láti ẹ̀ ìdúta ní ìpamẹ́ǹtì kò sí mẹ́ta alára àgbo tó gbà. Ẹ wo, ẹ bá sọ wípé ọmọ president ni wọ́n. Tí wọ́n bá ti kú bí ẹni wọn kú bí. Ẹ bá sọ ọmọ president ni wọ́n. Ẹ yẹ lé wọn dá lé wọn dànù.
Ṣé ẹ ń gbọ́?
Ẹ lé wọn dànù.
Ẹ lọ kó 20,000 akẹ́kọ̀ọ́ ra ẹ bọ́ síbí.
Ẹ bá lọ ọmọ president ni wọ́n. Wọ́n ní tí gbogbo yín tó dẹ̀ ṣe tó orí wọn dájú tí ń lọ ní ibẹ̀ tí ní ibà sẹ́yìn ìbámu lò. Ní ìdúta yẹn àfọwọ́n ní ẹ̀mí ọdún tó kọjá àwọn ọmọ ìgbà ẹ̀ ilé Ifẹ̀. Olóbi tí màmá ẹ bá mi lọ mú. Olóbi tí màmá yẹn dé bí ṣàdúrà ṣàdúrà tó pé wọ́n gba ẹ̀rọ lọ. Ẹni tó gba machine gba machine. Lagos State ó ti dúró báyìí. Kò dẹ̀ sí anniversary tí Lagos State bá ń ṣe. Ojú ìwé owó sísan fún ọmọ ẹgbẹ́ kọ̀ọ̀kan. A ti wọ àwọn ẹgbẹ́ láti òkè tó wá máa wá máa wo ojú ìwé yín lóṣù mẹ́ta. Torí wíwẹ̀ rí 4 months a máa fi scholarship síta. Owó yìí nínú àwọn ọmọ méjì, ìkan wà bẹ́ẹ̀ tó jẹ́ special child tí ìjọba máa ń gbé dání ní àwọn ọmọ tí wọn ò lè sùn, tí wọn ò lè gbé. Ó jẹ́ 335,000 tí ó máa jáde ní account onílẹ̀, kì í ṣe account ti bẹ́ẹ̀ o, diaspora account láti fi san owó ọ̀rọ̀. Kẹlẹ́dùmarè kó bá wà mú ọgbẹ́ ìdání dáadáa. Tó bá tọdún tó ń bọ̀, ọwọ́ má ti fi pípa wá báyìí. Ọ̀rọ̀ wa má dàbí ẹni tí ò ní dọ̀la ti ń dá ọ̀la. Lagos State tó bá ti fẹ́ ṣe anniversary, ọlọ́run á dẹ́nu wọn fún. Àwọn náà ti bí pé àti dryer àti sewing machine àti ẹ̀rọ ọ̀rọ̀ta àti àwọn tó bá ń ṣòkòwò tó kò wọ́n kù díẹ̀ káàtó, a máa fi owó kún owó òkòwò wọn. Aṣẹ́ náà ní AGM nìbàdàn àbí bẹ́ẹ̀ kọ́, a ṣe àfihàn, a máa fi kún owó òkòwò wọn. Kí là ń ṣe lè fún? Oníṣẹ̀ṣe tí ò bá jókòó tí ṣẹ̀ṣe dáadáa yóò lọ orí òkè ṣọ́ọ̀ṣì lọ tọ́lọ́. Ará ṣọ́ọ̀ṣì